Ah! Ṣé bí èèyàn ṣe máa ń kú leléyìí ni? Ṣé bí ikú ṣe máa ń pààyàn leléyìí ni? Ikú ráwọn ẹni bí ńlẹ̀ kò ń pa wọ́n. Ó ṣe wá jẹ́ ní rere ní kú ń pa. Ah! TB Joshua, àkókò tó yẹ kó lọ kọ́ leléyìí o. Ah! Gbogbo iṣẹ́ rere tó o ṣe sílẹ̀, o ò dúró jẹ́ kankan. Ṣé ọ̀tá ló pa ẹ́ ni? Àbí kú Olódùmarè? Ikú rẹ̀ dùn wá, ó dùn mí wọnú egungun. Ah! Mo rántí gbogbo àwọn ẹ̀kọ́ tó o máa ń kọ́ wa wípé ohun gbogbo ní àkókò wà fún, pé ká fi ìfẹ́ lò sí ẹbí, sí ará àti sí ọ̀rẹ́. Àpẹẹrẹ ìfẹ́ ló jẹ́. Ó ṣe wá jẹ́ wípé igi tó dára kò kí ń pẹ́ nígbó. TB Joshua, ibi tó bá wà, ilẹ̀ rẹ ni. I'm going to miss you, Papa. I'm going to miss you. Bàbá, gbogbo ilé tó fi sílẹ̀ àti iṣẹ́ rere tó fi sílẹ̀ kò ní kú, kò ní bàjẹ́. Agbára Elédùmarè. Ikú ẹ dùn mí wọnú egungun, ó ká mi lára. Ká ló ṣe é ṣe ni, bá ní kájọ máa lọ ni. Ṣùgbọ́n àkókò mi ò tí ì tó. Bàbá, ó dìgbà, ó dìgbò ṣe, ó tún dojú àlá ká tó ríra. Bàbá. Ó dìgbà, bàbá.